Jẹ́ àtọ̀ lọ́dọ̀ Jésù, ìlú jẹ́ gbẹ́kẹ̀ ló ń kọ́ lẹ́yìn òru. Mo dúró lé Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Mo dúró lé Kristi àpáta. Ilẹ̀ mìíràn. Ayé mi ṣì máa dára sí i. Ayé mi ṣì máa dára o. Ní tí ká sọ. Ayé mi ṣì máa dára sí i. Ayé mi, bẹ́ẹ̀ ni, àmín. Olúwa sọ. Ayé mi, ayé mi, ayé mi, ayé mi, ayé mi ṣì máa dára jù. Bẹ́ẹ̀ ni, àmín. Bẹ́ẹ̀ ni, Olúwa. Hey people, how are you? Good afternoon, good evening, good morning from wherever you are watching me from. Yes, the student that just ushered me in. That's the picture you're looking at on your screen. My darling sister, Evangelist Dolapo Alo. Thank you, sweetheart, for always being here with me. God bless you. And I can see some people already online. Thank you for joining me. Yes, Miss Olufemi Olajuigbe. Thank you, thank you, thank you, thank you. Mrs. Busari, hey, hi, I can see all of you. Thank you. You are a darling. Yes, thank you for being there. Yes, today, welcome to AKỌ̀’MỌL'ÈDÈ. My name is Itunu Ajayi, like you know. And today I'm going to be a little bit, I'm going to deviate a little bit. Thank you for your comments. I'm going to deviate a little bit from the Yoruba teachings. Okay, I'm going to dwell on some things, some trending issues, things that has been happening. And I titled the video of today, When Nigerians Cry More Than the Bereaved. Yes, and it's going to be on the current event concerning the US election. Before I move on, let me quickly congratulate us. When I mean us, is we that we are in the US, for people that of foreign nationals that are in the US. We cannot but thank God, one, for the success of the election. Two, for God helping us to see the what I was who I would describe as who God chose at this time. That's why that's our current president. Yes, we call him Bidemi here. We call him. Oh, thank you for your comment on the music. Mr. Elijah, may God bless you. So because after this, I'm going to be on Facebook. Yes, there's this software that I can use to stream simultaneously, but it kind of delay YouTube posting. So I just decided, okay, let me just do this now. Then after this, I'll go on Facebook because it's very important I discuss with Nigerians. So congratulations again to our president. We call him Bidemi here, Abidemi Abiodun Biden. The Lord will uphold you. So that's what we're going to discuss today. Yes, a lot has been going on. Nigerians has been talking about gay, the issue of gay, The issue of abortion in the US vis-a-vis the position of the Democrats, especially when Obama was the president. I want to quickly say here that if we don't get our act together, if we don't focus on what is important, we will kind of miss what we should have. Now, when Obama was in government, his position actually was that these people that call themselves LGTB, LG, is that LGTB now? Lesbian, gay, transgender, whatever, you know, they call themselves, they have a name like that. So that these people, that they have their own social right to whatever they wanted to be. It's not as I'm on this channel today to educate us on what the position of the Democrats. I'm not a politician and all that, but when we Yorùbá ní tá bá fi ẹ̀tẹ̀ sílẹ̀ tá à ń pa làpálàpá. The people here are the ones that knows what the government of Trump he was to us and even to Americans. If blue-blooded Americans can complain, can be crying, you know, because, oh, I mean, thanks for watching. Bye. So if they can be complaining, I don't know what we foreigners will want to do, we do. Now, Obama said then that, okay, these people, it is their social right to be who they want to be. He even said that being gay is against his religious belief. Obama is a Muslim, that is against his religious belief. So he didn't really, you know, believe in it. Now, but that is their social right. This is a country where anybody can do whatever they want to do without anybody trying to, you know, trample on their right and everything. And then on abortion, he said the position of the Democrat and even Obama was that, okay, if a woman gets pregnant and it is found out that the baby has issues, the baby maybe is deformed, or the baby has health issue like autism and some other, you know, issues that will be with a child for life, that let those such women, let them be able to decide if they wanted to keep the pregnancy or not. Yes, instead of having a baby that is deformed or have autism or any other thing and living with such child for the rest of their life, let them be able to choose what to do with those pregnancies. And then that child pregnancy, if a child in America, 11-year-old give birth, 13-year-old, 12-year-old, that if such girls got pregnant and they don't have family support, people that can support them in the journey, if they want to abort, let them have the right, let them have the choice to do what they want. That's it. And my question is, is it only in US that abortion and gay or whatever is being done? And the answer is no. Ní Nàìjíríà, ṣé wọ́n ń ṣe abortion ni? Ṣé wọ́n ń ṣe gay ni? Secondary school ni mo wà. I'm going to do this video mix coding Yoruba and English at the same time so that those who are Yoruba, those who are not, will be able to benefit.
I was in secondary school when I've been hearing about Nigerian socialites that are gay. Gbajúmọ̀ lẹ fi ń ṣe Nàìjíríà. Àwọn olówó yín náà ń ṣe gay. In fact, their own is not even, it, their, no, their own is not even, it even transcend gay. They do transgender. I mean, they do bisexual. They have their wives and then they sleep with men. Yes, it is your big men that do it. There was this Nollywood actress who was dating one of them. Bóyá ẹ gbọ́ nípa ẹ̀ ńgbà yẹn. Wọ́n ṣe láti ẹ̀yìn já síwájú. So gbogbo, my channel is not about sleeping with one another. No, so I'll be very careful on the words I use. But when I say wọ́n ṣe látẹ̀yìn jáde síwájú, you know what that means. We are adults. That lady has to go for surgery in Germany. Should I give you their names? Okay, I will not. But I'm sure some of you knew the story I'm talking about. So why are we holier than thou in Nigeria? Why do we pretend? Ṣé ẹ rí, Trump tẹ́ ń sọ yìí, he himself, he identifies with these people. He identifies with them because during the election, he was, look at this. Let me quickly show you this. This was Trump in Colorado when he was doing his campaign. This was 2016. He said, okay, LGBT, lesbian, gay, bisexual, transgender. Yes, they have that group. This was him boldly showing, I mean, braising the flag of these people. This was Trump. Ọ̀rẹ́ yín ní Nigeria. This was him. When this January 6th attack on the Capitol happened, these people came with their flags, and they were there. So Trump was for gay. Trump was for gay. Now, it's so interesting that what baffles me a lot about Nigerians is that they treat this thing as if they talk about it as if it's a national issue. How does somebody being gay or not or no gay affect me as an immigrant in the US? How does it stop me or not stop me from getting my citizenship in this country, which is the ultimate of what any immigrant that is serious minded will want to do because of the advantages that is attached to it? Now, let me tell you, nǹkan táwọn èèyàn yín ń ṣe in order to get citizenship in this country, you can't imagine it. They can't tell you. Ọ̀tọ̀ nìkan dé tán kán kọ́kọ́ lọ máa wá ẹni tá ṣèwé fún wọn, ọmọ ibi tá fẹ́ lórí pépà tá ṣèwé fún wọn. Bóyá ẹni yẹn máa charge bí $10,000 or $15,000. Iṣẹ́ yẹn náà máa ṣe bí àkúrà láti sanwó ẹni tó máa ṣèwé fún wọn bí báyìí. Tó bá yẹ pé ẹni yẹn tiẹ̀ gbowó nìkan tó dẹ̀ ń ṣèwé yẹn, torí àwọn àti ẹni yẹn láti jọ máa gbé, torí immigration wọ́n lè wá check anytime, gbogbo òfin yẹn ló wà. Tó bá tiẹ̀ jẹ́ pé kán tiẹ̀ gbowó kán ṣèwé fún wọn nìkan ni, á dà. Ìmíì wà lára wọn tó jẹ́ wípé interview lè dọ́là. Kó pe ẹni tó ń ṣèwé fún lénìí, ó lè jọ́kùnrin, ó lè jọ́kùnrin pé wá sùn tì mí mọ́jú. Ṣé ẹ rí? Tí ọdẹ bá ròṣẹ́ ròyà, kò mà ní fún ẹnì kankan lẹ́ran jẹ. Ẹni tó yẹ pé ẹ imagine ẹni tí ẹ nífẹ̀ẹ́ sí, Ẹni tí ò sí any connection, there no chemistry láàárín yín torí pé ó ṣèwé fún ẹ. Wọn ò lè sọ fún yín. Ìdí nìyẹn táwọn èèyàn yín fi máa wà níbí fún 20 ọdún, ọdún 10, 20 ọdún tó ò ní lè wá sílé. Wọn ò lè sọ fún yín torí pé tí wọ́n bá ṣèwé tán tó level kan, tí wọ́n bá fi jáde, wọn ò lè padà mọ́. Ìdí nìyẹn nígbà mi tẹ́ máa béèrè owó lọ́wọ́ wọn tára wọn á kan torí kò dẹrùn. Àwọn iṣẹ́ jámọ́jámọ́ tó ń ṣe náà kó tó di pé wọ́n lè níwèé kán ṣe iṣẹ́ gidi. Inú ẹ̀ náà ti sanwó ilé, náà ti ṣe san gbogbo bills wọn, náà ti sanwó ẹni tó ń ṣèwé fún wọn. Yàtọ̀ sí owó wọ́n ṣèwé, wọ́n ṣèwé 10,000, 8,000, gbogbo ẹ̀ tán gbà yìí, ẹ̀ 10, 15,000 yìí. Ẹni yẹn lè jí lọ́jọ́ kan kó tún kó pé ará ìlú wa tó ń ṣèwé fún, "Send me $100." Kò sí, kò yẹn ò sí lára agreement owó tó fẹ́ san. Tó bá tiẹ̀ ju owó nìkan gẹ́gẹ́ bí mo ṣe sọ, it will be fine. But about other derogatory things that they'll be doing. Ajá wo ni? Ẹ jọ̀ọ́. So, ìdí nìyẹn tó jẹ́ wípé your people will be here for years and they will not be able to travel home because they need to tidy up. Now, Biden sọ wípé ó dé ìsìn, ó jẹ́ president nísìn. He said no more of that. He has sent a bill to the house that ní àárín ọdún 3, within 3 years, if you are in the US within 3 years, you get your green card. Is that not interesting? You don't have to. I'm talking of him sending a bill, not an executive order bí Trump ṣe ń ṣe, tó jẹ́ pé somebody else can come tomorrow and sign it off again. A bill that will become a law. And thank God we have Blue House now. So, àwọn tó wà ń bẹ̀, àwọn tí ò ní dà lágbónú ni, tó jẹ́ pé they can cooperate with him. So it's like within 3 years, if you are not involved in criminal activities, if you are not, if you pay your tax, within 3 years, you get your green card. And then, in another 5 years, you become a citizen. No stress. So, ẹ wo, nǹkan tó kan àwọn immigrant bí níbí báyìí ni immigration laws and immigration processes. Ẹni tó ṣe gay, ẹni tó ṣe abortion is not a national issue and shouldn't be. Bọ́n ṣe ń treat ẹranko nílùú yìí, bọ́n ṣe ń treat àwọn pet wọn, bọ́n ṣe ń treat ajá, bọ́n ṣe ń treat ológbò wọn, ó better ju bọ́n ṣe ń treat àwọn èèyàn ní Nàìjíríà. Ṣé àwọn yẹn náà wá máa fi ọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ oyún ṣeré? I met a woman sometimes in some years back in Las Vegas. She said her cat, amen, no, amen. May God have mercy on us. She said her cat had diabetes. And I looked at her, I was okay. And then she told me that the cat was on special diet because of that. And that she spends $350 every week on the cat diet because the cat has diabetes. How many people in Nigeria are died because of diabetes? Here, at ológbò, everyone on special diets, spending 350 every week lórí oúnjẹ. What am I saying? The way they treat animals here is better than what your government is doing in Nigeria. Now, recently, Ministry of Petroleum Resources, àbí Petroleum ní Nàìjíríà, wọ́n ní wọ́n ná 98 million láti ṣe flyer. You see, these are the issues that should be a concern, that should be of concern to people, not what is happening in America. And, okay, àwọn ẹ jẹ́ n tiẹ̀ béèrè, gbogbo àwọn pásítọ̀ yín tán tiẹ̀ revision pé Trump máa wọlé ńkọ́, where are they? Is a question, no. A gbọ́dọ̀ sọ̀rọ̀ jù sí one, touch not my anointed. I'm not dealing with pastors today.
What was I saying? 98 million náà fi ṣe flyer. A lot of rubbish is going on. Some innocent youths, the last time EndSARS, they were killed. The government we still in denial. I think these are the things we should be talking about, not US, not a country where a country that has built up institution and not individuals like Nigeria. Nígbà tí ministry kan bá fi 98 million ṣe flyer, wọ́n ní wọ́n fi fẹ́ fi ṣe awareness. I don't know what that means. So if we are on social media, I know everybody is on social media, one somehow, one social media or the other. These are the things that we should be discussing. These are the things that should be paramount with us, not what is happening in the US, where they are. I wrote something on Facebook well, during this the rubbish tí Trump ṣe kó tó lọ eventually yìí, that I don't know if Nigeria, if any politician will resign in Nigeria because the president did anything wrong, if the vice president will resign, if anybody will resign, if the police will do and we do what happened. Governor Ondo State kò lè pọlọ́pàá, except kó kọ́kọ́ ránṣẹ́ sí, kó kọ́kọ́ lọ pé IG l'Abuja. Before we know it, nǹkan á ti go out of hand. We wrote about state police, people are still writing about it. Gbogbo nǹkan tó yẹ kẹ́ máa pressurize àwọn government ní Nàìjíríà láti ṣe nìyẹn. Not US election, not wọ́n ṣe gay, wọ́n ò ṣe gay. This is their personal lives. Trust me, it's their personal lives. Èmi tí mi ò ṣe citizen US, nǹkan tí US ti ṣe fún mi, Nàìjíríà ò ṣe fún mi in my over 50 years on earth. Yes, mo lè sọ anywhere. Mi tí ń ṣe citizen wọn. Obìnrin kan pàdé recently. Mo àdúgbò mi ló wà. So mo ṣe fẹ́ jáde, mo rí ní títì, bó ló ń lọ. Ó lóun fẹ́ lọ social welfare office, social security or something. Pé òun fẹ́ lọ gba car seat fún baby òun. Ó fẹ́ lọ gba, ó lóun dúró fún bàtà gbé òun. Bí 31 náà ní Uber tó fẹ́ gbé tó dé. Okay, take care of yourself, I drove off. Ṣé ìjọba ló fún lóyún? Ṣùgbọ́n ó fẹ́ lọ gba car seat lọ́wọ́ ìjọba. Ṣé irú ìjọ lọ́fẹ̀ẹ́ ni o, kì í ṣe pé wọ́n á gbowó lọ́wọ́ ẹ̀ o. Ṣé bó jẹ́ mi tí mi ò ń sọ, tí mi tí ń ṣọmọ onílùú náà mo need ẹ̀, wọ́n á fún mi. Ṣé irú ìlú bẹ́ẹ̀ yẹn ni wọ́n á ti máa fọ̀rọ̀ oyún ṣeré tẹ̀ ń sọ pé ẹ̀ ń ṣe abortion? Ṣé ẹ̀ ń ṣe abortion Nàìjíríà ni? Wọn ò ṣe, wọn kì í ṣe. Mo mọ àwọn pastor tó ń yọ oyún fọ́mọ wọn. Yes. Tó ń yọ oyún fún daughters wọn. Ẹ jẹ́ kán, ẹ wò ó. Ẹ máa àdúrà tí ẹ máa gbà fún bàbá Bídèmí yìí, ìyẹn Biden, pé kí Ọlọ́run fún wọn lẹ́mìí àlàáfíà. Mi ò sọ pé ara wọn ò yá o. Torí kẹ́ má sọ pé ìtùnú ti sọ pé Biden sick, irọ́ o. Mi ò sọ pé Biden sick o. Ṣùgbọ́n kí Ọlọ́run fún wọn ní àlàáfíà àti ẹ̀mí gígùn because he is ready to work. And we are praying for him that God will give him the grace to work. Third term Obama là ń ṣe lọ́wọ́. A dẹ̀ máa ṣe fourth time. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí. That's why. So tẹ bá láwọn èèyàn síbí. See, Trump ń sọ pé tóun bá wọlé padà, òun máa, àwọn irú ìwé tí mo sọ fún yín pé wọ́n ṣe wọ̀nyẹn, gbogbo àwọn tó ti ṣe, òun máa revisit wọn, òun dẹ̀ máa gbà wọ́n padà. So ẹni tó ti ṣe arrange marriage láti bí 15 years, 20 years ago tán ti fún ní citizenship, á wá bẹ̀ sí ní gbẹ̀dí wọn.
Kò dẹ̀ láti deport wọn. Torí deportation ń ṣe problem fún. Yes, nǹkan tó fẹ́ ṣe nìyẹn. Ṣé ó wá wù yín káwọn èèyàn yín ti wà níbí láti ọdún 20 ọdún síbí, 15 years ago, 20 years ago, and then somebody withdraw their papers and then send them back home? How will you feel? So if you love your people here, if you love, yes, so Fẹ́mi Bídèmí là ń Bídèmí Abíọ́dún ní Biden. Kọ́dà mi mọ̀ ti state yẹ o, ní ìmọ̀ ti state yẹ, but in Maryland, nǹkan tá à ń pè nìyẹn. Abídèmí Abíọ́dún Biden. Pé towards election náà lọ ṣe, towards Christmas náà ṣe election, so Abíọ́dún nǹkan tá à ń pè Maryland nìyẹn. So kẹ́yìn mo ṣe ń sọ, ẹ máa gbàdúrà fáwọn èèyàn yín tó wà níbí. Ẹ gbàdúrà fún bàbá yìí so that torí ẹ mọ̀ ìdí tẹ́ máa fi gbàdúrà fún. Ẹ fi ọ̀rọ̀ gay sílẹ̀, ẹ fi ọ̀rọ̀ secondary school mo wà tí mo ti mọ̀ pé wọ́n ń ṣe lesbian ní Nàìjíríà. Yes, nígbà tí gọ́ọ̀mẹ̀ntì tán ṣì ń lè run hostels dáadáa kó tó di pé private schools has taken over, I mean, the running of hostels because of the failure of government. The same way private hospitals have taken over because of the failure of government. Ṣé ẹ wà aware pé ẹ jẹ́ kí n ṣe kúrò, ẹ jẹ́ kí n sì sọ yẹn sìn. Pray for this man. Leave Democrat with their gay whatever. Pray for Biden if you love your people that are in the US. Kí Biden lè rẹ́mi kó fi ṣe iṣẹ́ so that your people, they will have good jobs. They will be able to take care of you. They will be able to send money as they should. Ọkàn wọn á dẹ̀ balẹ̀. That's what you should be doing. Not wọ́n ṣe gay, wọ́n ṣe gay. Ẹ̀ ṣe Nàìjíríà is not a national issue. Ká ní pé nǹkan tó jẹ́ national issue ní America lẹ̀ ń dá sí, lẹ̀ ń ṣe, fine. Why not? But kì í ṣe àwọn nǹkan tó jẹ́ personal issue èèyàn, ìyẹn ò ń ṣe big deal now. That's their personal life. Everybody will account for what they do when they get to God. Ẹ̀yin tẹ́ ń bóra Nàìjíríà, ẹ burú ju gay. Yes, if you are bleaching your skin, you are worse than gay. Because àwọn náà wọ́n pa wọ́n, they are trying to change the order of God. The same thing you are doing. So by the time you get to heaven, not even heaven this time, by the time you get to judgment seat of God, he will just say, you will tell him, yeah, mi, Bọ́lá ni, ìwọ Bọ́lá ni, Bọ́lá wo, Bọ́lá ní Adámàsìngbà. Ṣé dá sí Adámàsìngbà? Ọlọ́run á ní, no. Bọ́lá tí mo dá sí Adámàsìngbà dúdú ni. It's not white, it's not yellow. So if you are bleaching, you are worse than being a gay. Ẹni tí ò bá dẹ̀ ní ẹ̀ṣẹ̀ kankan should cast the first stone. So concentrate on the delivery of goods from your government to you, the people. Go on your social media, talk about it, prioritize your government to do the right thing for you instead of concentrating on American issue. Recently, is the news ẹ rí, wọ́n negotiate pẹ̀lú àwọn Miyetti Allah, wọ́n fẹ́ fún wọn lówó. I knew it will happen nígbà tí wọ́n ti tán ti fi Gani Adams, who was a tout, tán ti fi tí Ọbásanjọ́ fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ní Nàìjíríà. Ààrẹ Ọ̀nà Kakanfò is not a honorary title. It's a title with history, with dignity. But Ọbásanjọ́ ó fi Ààrẹ Ọ̀nà Kakanfò compensate Gani Adams when he was terrorizing Nigeria. When that happened, àwọn Tompolo, àwọn Dokubo ní Niger Delta, they began their uproar. Yes. Wọ́n tún pet àwọn yẹn, wọ́n tún fún wọn ní oríṣiríṣi incentives.
Boko Haram bẹ̀rẹ̀. À ń negotiate pẹ̀lú Boko Haram báyìí. Trust me, another group á tún dìde lọ́la. Is that how Nigeria should be run? Those are the things you should be talking about. Leave US alone. US is established. Trust me. It is. So, ah, okay. So, ẹ jẹ́ ká priority wa. Let's just put our priority right. Put our house in order. By the time you begin to hammer the government on social media and everything, they will, who knows? They will do the right thing. Just let's talk to, or if you have platforms on YouTube, on anywhere, talk about what is happening in Nigeria and not gay or no gay. Àwọn ará ibi gan wọn ò ríro. Àwọn ọmọ onílùú fúnra wọn, wọn ò rí ọ̀rọ̀ gay rò débi tẹ́ ti ń gbélé rí Nàìjíríà. So that brings me to the conspiracy theories about vaccine and all that. You see, if you hear what people are saying, it will baffle you. Nígbà when people like Chris Oyakhilome are bringing up hypotheses about this thing, my heart bleeds. A lot of time I'll be like, I thought this guy is educated. He was in London for years before he began his Christ Embassy Church in Nigeria. Now Chris is saying wearing mask is not biblical, is not scientific, is political. Hey, and these people know that they influence the people. So if we, I don't know, if we are leaving all those ones, if we are now concentrating, before coronavirus came, health in hospitals, health workers wear mask. Why? Even before coronavirus, health workers in the hospital, they wear mask. And then somebody who says he's a pastor is now saying, yeah, it's political. What? That's the kind of society we are in Nigeria. So those are the things I expect you to talk about on your platform. If this kind of thing come out, hammer the person, talk about it. I mean, so that things, we look at our roads, look at everything. Nothing is working. We have professors in their thousands, we have PhD holders, graduates in every home. Nothing is working. And some non-entities are ruling the country. It's a shame. So these are the things where came out so ṣe pé wọ́n ṣe game bí kan. And then another thing I want to say here is that if care is not taken, I somebody reacted to one of my posts on Facebook or something, and I said, if Nigeria is taking any step, if the Chinese say the journey of 1,000 miles starts in a day, but if no step is taken, nothing will be accomplished. The scary thing is that no step is being taken. A sọ̀rọ̀, some innocent youth were killed during EndSARS movement. Government is in denial, they are still in denial. That thing ó ti die down díẹ̀, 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 díẹ̀. I'm not saying people should go on the street and get killed again, but if pressure not being put on these people, and unfortunately they know, people ruling Nigeria, they know. Wọ́n ní tó bá ti pariwo díẹ̀, wọ́n á tún dákẹ́. A colleague of mine covers the Senate sometimes, and then we're talking, he said, Nigeria is in trouble. I said, why? He said in the evenings, at times when the senators are relaxed and they are just drinking wine of 100,000 per bottle wine and all that bought by taxpayers' money. They will just be talking and they'll be like, "Ah, Tayo, kí ẹkún wo náà tún sun ní constituency ẹ?" Referring to Nigerians. Ah, a ní wọ́n sọ pé wọn ò lómi. A pé, ah, okay. Ó dẹ̀ ṣe borehole fún wọn. And then that's it. So they see Nigerians as noisemakers. They see Nigerians as noisemakers. So God will help. They say God will help us. God has helped us. It is our duty to do the right thing. It is our duty to do the needful. So this is how I'm going to end today's broadcast. Nigerians, concentrate on the issues that matters to Nigerians, how Nigeria. Thank you. Stay blessed, stay safe. I love you. Bye.